My emotional demands, my physical demands.
Ṣé kí lè ti ń jà lórí ẹ̀?
Kọlùbọ̀ ẹ̀bá kò lọ bẹ́ẹ̀. Kọlùbọ̀ ẹ̀bá kò lọ bẹ́ẹ̀.
Tó o bá ṣe àwọn ẹ̀dùn ń bẹ̀ mí, ṣó yẹ kó o sùn wá ní mi di táìmù yìí ni? Anyway, this is the golden opportunity to tell you pé àwa compatible.
Ta ló ń bá sọ̀rọ̀?
Ìyàwó mi ni mò ń bá sọ̀rọ̀.
Ṣé o mọ̀ pé mi náà léèyàn tó wá important sí life mi?
Jọ̀ọ́ṣọ́ sọ fún yín pé mo fi okùn fa ọkọ ẹ ni àbọ̀ ní remote tí mò ń tẹ̀ tọkọ ẹ fi ń wá.
Àǹtí mi, domestic violence is a topical issue now. Stupidity gbáà ni.
Ọkọ àtìyàwó jà lọ́wọ́ àárẹ̀ mọ́rọ̀ kàbìtì lọ́wọ́ àárẹ̀ láàdì rẹ̀, domestic violence lẹ́ni case wo.
Ilé ọkọ lèmi wà, èmi dẹ̀ believe pé èèyàn tó bá ní ẹrù òun ló lẹ́rù. Bí mo ṣe wà yára tèmi, ọkọ tèmi lónìí.
Tí kò bá wù mí láàárọ̀ tí ò lọ ní 12 ọ̀sán, ìwọ ni.
Ọ̀ mọ́ni lòmọ̀lọ́ epo olórí burúkú tí ẹ̀gbọ́n náà ṣé dandan ni kí gbogbo ọ̀nà yóò kú sọ́tẹ̀ ni.
Sórí mi wá ní kó fọkọ mi sílẹ̀ o, afẹ́nilọ́kọ ò jẹ̀bi o, ọkọ èèyàn mà ní kíyàn kìlọ̀ fún.
Daddy, ebi pọn wá tí jẹun látàárọ̀.
Wọn kò tọ́jú, kò mú oúnjẹ sè. Kí ló fi ń jẹ́yàwó?
Mo ra mọ́ínmọ́ín àti ẹ̀kọ, òun náà lèmi náà jẹ́ láàárọ̀ yìí.
Wáyé tó ṣe máa ń ṣe bí arìndìn? Èmi ò jẹ́ o.
Just tell me pé ẹ lè ṣe. Wow, you have the body like a man.
Ajẹ́ ṣé mi là jẹ́? Ṣé mi là jẹ́? Ṣé mi là jẹ́? Ẹ wo, ẹ wá ṣí eré ẹ kò tí ẹ lè rọrí jìnnà pàápàá ṣí ọ̀la rẹ máa ṣe ṣẹ́gẹ̀ mẹ́wàá fún ẹ.